Ìjàmbá iná ṣọṣẹ́ ní ilé ìtajà Ìyábọ̀ Òjó, gbajúmọ̀ òṣèré tíátà, ọ̀pọ̀ èèyàn ń bá a kẹ́dùn. Ìṣẹ̀lẹ̀ ńlá gidi ni, àmọ́ ọ̀nà táwọn ọmọ Nàìjíríà gbé ọ̀rọ̀ yìí gbà, ó ga, ó ga gan ni. Àwọn ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ yín ti sú mi. The way táwọn èèyàn ṣe ń hate woman yìí, the way tó ṣe kórìíra woman yìí, èmi ò mọ̀ nǹkan tó ṣe fún wọn o. Ọlọ́run á kó yọ. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Ẹ káàbọ̀ sórí ìkànnì Gbankanbi TV níbi tá a ti ń fún yín ní ìròyìn lọ́wọ́lọ́wọ́ as e dey hot. Ok, lónìí ní ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 8 oṣù keje ọdún 2025 ní ìjàmbá iná ṣọṣẹ́ ní ilé ìtajà gbajúmọ̀ òṣèré tíátà ní Ìyábọ̀ Òjó. Nínú fídíò kan tí òṣèré náà fi sórí ìkànnì Instagram rẹ̀ lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun ló ti kéde ìṣẹ̀lẹ̀ náà. Ìyábọ̀ Òjó nínú ìròyìn náà sọ pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìṣẹ̀lẹ̀ náà kò mú ẹ̀mí èèyàn kankan lọ. Àwọn èèyàn ní pé irọ́ ni, torí pé ó fẹ́ gba insurance ni, ó fẹ́ distract case yìí Mohbad tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, justice for Mohbad, kinní kan kinní kan. Ah, ẹ̀yin mọ ẹ burú o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ burú gan. Ẹ burú gan torí mi sí lára yín. A dẹ̀ deserve àwọn ìjọba wa torí pé ẹ máa rò pé àwọn ìjọba ni ò dáa ni, àwọn èèyàn gangan ni wọ́n dá. Kí lẹni ṣe? Kí tí ẹni ò bá ṣe, ṣe ká ìbọn mọ́ lọ́wọ́ ni? Àbí ṣe ká ọ̀bẹ mọ́ lọ́wọ́ pé òun ló pa Mohbad? Ẹni pé òun ló ń cover up fún ìyàwó Mohbad, kìíní kan, àgbá kan, àwo kan. Àbí bẹ́ẹ̀ ni pẹ́yìn ládájọ́, àbí bẹ́ẹ̀ ni pẹ́yìn lọ́lọ́pàá. Ẹ sọra yín di investigator, ẹ sọra yín di tọ̀hún, ẹ sọ, ah, ó ti sú mi. Woman yẹn ó ní ìdádúrà gan. Torí pé ọ̀tá ó pọ̀ ju enemy lọ. Ah, ọ̀tá ẹ̀ pọ̀ ju enemy lọ ni. Kí ló dé? Bí ó tilẹ̀ jẹ́ pé àwòrán ọkọ̀ iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Èkó ló wà nínú fídíò tí Ìyábọ̀ Òjó fi léde náà, ó kàn sáárá sí iléeṣẹ́ panápaná Nàìjíríà fún bí wọ́n ṣe tètè jí gìrì sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó ní ipa àwọn panápaná náà jẹ́ kí àwọn rí àwọn nǹkan díẹ̀díẹ̀ rí mú níbi ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ló fi kún pé ẹ̀mí kankan kò bá ìjàmbá náà lọ, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó ní mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ panápaná Nàìjíríà àtàwọn òṣìṣẹ́ mi fún dídáàbòbò àwọn nǹkan tó ṣẹ́kù. Nígbà tó ń ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí àdánwò ìgbàgbọ́ rẹ̀, ó kọ pé èṣù gbìyànjú láti dán ìgbàgbọ́ wa wò lónìí, àmọ́ Ọlọ́run sọ pé rárá. Mo gbàgbọ́ pé pẹ̀lú Ọlọ́run mo máa padà sípò lọ́nà tó tóbi tó sì dára ju ti tẹ́lẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni o, ilé tó jóná, ẹwà ló bù sí. Bẹ́ẹ̀ ni wọ́n rò pé àwọn ń ṣe tiwọn náà, wọ́n ń ṣe tọlọ́run. Àgbà òṣèré náà kò sọ ohun tó ṣokùnfà ìjàmbá iná náà àti irú ọṣẹ́ tí ìjàmbá iná náà ṣe sí ilé ìtajà rẹ̀. Ẹ rántí pé nínú oṣù kejìlá ọdún tó kọjá ni òṣèré Mercy náà kojú ìjàmbá iná nígbà tí ilé ìgbé rẹ̀ jóná. Nígbà tí ilé ìgbé Mercy jóná, ṣé wọ́n dárúkọ pé à orí Mohbad ló mú à orí Mohbad ló ń jà lọ́wọ́, Mohbad ò sùn, kìnnìkan kìnnìkan? Wọ́n ṣe sọ bẹ́ẹ̀ fún Mercy Aigbe àbí Mercy Aigbe. Kí ló tó ṣe sọ bẹ́ẹ̀? Kò sí anybody tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà lè ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹ̀. Ìjàmbá náà wá ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹ̀ ní tẹ̀kẹ́ bá kẹ́dùn. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa sọ di ọ̀rọ̀ Mohbad. Orí Mohbad ló mú, orí Mohbad ni ò sùn, orí àwọn kan ní orí bàbá Ìjẹ̀ṣà ló mú, ó parọ́ mọ́ àwọn kìnnìkan kìnnìkan. Àwọn mi mọ báwọn èèyàn ṣe ń ronú ní Nàìjíríà yìí o. Mi mọ bó ṣe ń ronú rárá sí rárá. Lẹ́yìn tí Ìyábọ̀ Òjó gbé fídíò náà jáde ní àwọn èèyàn pàápàá àwọn akẹgbẹ́ rẹ̀ lágbo eré tíátà tí ń bá kẹ́dùn lórí àdánù náà. Òṣèré Liz Da Silva kọ sábẹ́ fídíò náà pé òun kò mọ nǹkan tí òun lè sọ, àmọ́ ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò ẹ̀mí. Ó ní òun ní ìgbàgbọ́ pé ilé ọba tó jó, ẹwà ló máa fi ń bùkún ní ọ̀rọ̀ náà máa já sí fún Ìyábọ̀ Òjó. Yínká Quadri ní tirẹ̀ sọ pé ọwọ́ Ọlọ́run ní gbogbo ògo wà àti pé kí Ìyábọ̀ Òjó kó ṣe ọkàn gírí. Jésù pẹ̀lẹ́, Ọlọ́run ọba á dúró tì ọ́ ní orúkọ Jésù. Òṣèré Tóyìn Adéwálé ló kọ yẹn. Kúnlé Afod ní ọpẹ́ ni fún Ọlọ́run àti pé gbogbo ipò tí èèyàn bá ti bá ara rẹ̀, ọpẹ́ ló yẹ. Àwọn òṣèré míì tó tún bá Ìyábọ̀ Òjó kẹ́dùn ní Mercy Aigbe, Táwà Ajíṣefínní, Wùnmí Ajíbóyè, Fúnkẹ́ Ẹtì, Fúnmi Awẹ́lẹ́wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn bá kẹ́dùn kan, àmọ́ àwọn Nàìjíríà, kódà Priscilla gan ó gbéwèé kan jáde lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ táwọn kan kọ lẹ́tà.
Pé àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ni. Kódà lẹ́ni gan, àwọn kan gbé placard, wọ́n gbé picture Ìyábọ̀ Òjó, wọ́n kọ síbẹ̀, wọ́n ní kò ní dáa fún Ìyábọ̀ Òjó. Àbí báwo tẹ̀ lọ́ ṣe kọ́ wọ́n? Kí lẹ́ni ẹlẹ́ni ṣe fún yín? Kí ló ṣe ju pé ó ní ìtara lọ? She is just emotional. She added too much emotions to it, but that's just it. Kí ló ṣe tẹ hate ẹ, tẹ kórìíra ẹ̀ tó tó báyìí? Kí ló dé? Ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣépè fún ẹ, ṣépè fáwọn ọmọ ẹ, ẹ máa sọ oríṣiríṣi nǹkan. Ìyẹn tún padà wá lórí Instagram tó bẹ̀rẹ̀ sí ní máa sọ pé kí ló Ìyábọ̀ Òjó fẹ́ ṣe fún òun, wọn bí dá, kò lè ṣe kankan fún òun, àbí kinní kan ni. Àwọn thug ẹni tẹ́ pé bóyá 5K, ₦10,000 lọ gbélé ẹ lọ́wọ́ pé kó máa bà tèèyàn jẹ́. Ẹni tí ó ṣẹ́, tí ó rò ẹ́, òun ló pa Mohbad. Báwo ló ṣe pa Mohbad? Ṣó yọ̀bẹ sí Mohbad ni? Ah, Ọlọ́run á ṣàánú yín ní Nàìjíríà. Ọlọ́run á really really ṣàánú yín ní Nàìjíríà. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa lórí ìkànnì Gbankanbi TV. Tí ìròyìn mi bá tún wà lórí ọ̀rọ̀ yìí, a tún máa jẹ́ kẹ́ ẹ gbọ́ ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ ṣé o, ire o, ó dàbọ̀.